Àsìkò tí ń súnmọ́lé. Àwọn nǹkan tá à ń ṣe láti fi ṣe láti ready, ó ti ń bọ́ sí díẹ̀díẹ̀. Àsìkò ń súnmọ́lé tá a máa declare country wa, tá a máa ṣe big rally. Ọmọ mi Sunday Ìgbòho ló máa jáde síta tó máa sọ fún yín pé rally ìjọba ọ̀la, ọ̀túnla, jọ 4 ní rally dá. Gbogbo wa ká jáde, ẹ jẹ́ ká jáde jọ yẹn, ẹ jẹ́ ká fi hàn ayé pé àwa Yorùbá ti ready láti lọ lóòótọ́. Gbàtúntò tá a bá ń sọ̀rọ̀ rally yẹn, kì í ṣe rally ìṣe rally ló eléyìí tá a ti ń ṣe o. Rally, mo máa ń sọ, ó pẹ́, ó tó bí oṣù kan náà tí mo ti ń sọ pé kì í ṣe irú rally tí a ti ń ṣe tẹ́lẹ̀, tí a jáde láàárọ̀, tá tó bá dọwọ́ ìrọ̀lẹ́ á ti rẹ kálukú, kálukú á máa lọ sí ọ̀dọ̀, padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ àbí sọ́dọ̀ ìyá ẹ̀ láti lọ jẹun. Kì í ṣe irú rally yẹn lélẹ́yìí o. Tá a bá bẹ̀rẹ̀ rally eléyìí, rally àṣedópin ni o. Ẹ mọ nǹkan tí mò ń pè lópin o. Rally, we hit the streets, we stay in the streets. Ọlọ́run á dẹ̀ fún alágbára láti wá declare country wa. À á declare ẹ̀, kò sí nǹkan kan, ẹnìkan kan ò lè ṣe nǹkan kan. A kọ lẹ́tà sí Buhari pé kó jẹ́ ká jókòó ká negotiate, kò dá wa. A kọ lẹ́tà sí Buhari pé kó jẹ́ ká jókòó ká negotiate, kò dá wa lóhùn. A ti kọ lẹ́tà sí Secretary General United Nations láti report yẹn. Our representatives, 60 million people who are citizens of Nigeria. A kọ lẹ́tà sí President of Nigeria pé nǹkan báyìí la ń fẹ́, kò dá wa lóhùn. That is the kind of government tá à ń sá fún. Àwa ò kì í fi ẹ̀yà wa Yorùbá lè wà lábẹ́ ìjọba of barbarism like that. Àwa ò lè ṣe é. Ọmọ kan ń ròyìn fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé òun kọ lẹ́tà sí President Biden, ó dẹ̀ bí méjì àti tó ń kọ lẹ́tà sí tó dẹ̀ rẹ̀ down. The people of your country have an interest in a matter and they write to you, you answer them. That is government. Mo dákẹ́ sí Aso Rock, mo ń ṣe mọ̀mọ́ káàkiri ń bẹ̀. Àwọn 60 million people, representatives of 60 million citizens of Nigeria, kọ lẹ́tà sí ẹ, ò dáhùn. That is the kind of thing tó ń lé wa kúrò ní Nàìjíríà o. Àwa ò lè máa bá yín ṣerú ìjọba yẹn o. A kì í ṣara yín, a kì í ṣerú yẹn o. That's the truth of the matter o. Àwa ti ṣetán láti lọ. Ẹ jẹ́ kí n padà sí nǹkan tí mò ń sọ nípa ètò wa. A ti send lẹ́tà kan tí mò ń sọ nípa ètò wa. A ti send lẹ́tà sí United Nations Secretary General pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí o. Lẹ́tà tá a kọ sí Buhari lélẹ́yìí, tá a send copy ẹ̀ sí yín o. Now, pé Buhari ò dá wa lóhùn kò mean wípé àwa stop nǹkan tá à ń fẹ́ o. Buhari ó dáhùn o, kò dáhùn o, what we want we want, and what we want we will get by the grace of God. So láìpẹ́ láì jìnnà, ọmọ mi Sunday á jáde, á pè yín pé ẹ jẹ́ ká ṣe rally. Tá a bá bẹ̀rẹ̀ rally yẹn, ẹ jẹ́ kí n tún padà sí i, kì í ṣe rally eré eléyìí tá a ti máa ń ṣe tẹ́lẹ̀ o, tá a káàkiri láàárọ̀.